Kábíyèsí Elédùmarè, mo kí tolórí tẹlẹ́mù ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Mo kí obìnrin, mo kí ọlọ́kùnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo ṣèbà gbogbo àjònilọ, mo ṣèbà ọmọdé, mo ṣèbà àgbàlagbà, mo ṣèbà ọkùnrin, mo ṣèbà obìnrin. Igi ọ̀pẹ lètò, ètò nígi ọ̀pẹ. Ẹ jọ̀ọ́, ètò tòní yóò yàtọ̀ díẹ̀ ju bí a ṣe ń bá bọ̀ látẹ̀yìnwá lọ, torí a gbéra wa padà sínú nǹkan ìrántí. Àkọlé ètò ti òní ni pé ọmọ Yorùbá, ilé ti yá, ilé ti tó lọ. Àwa mọ̀ fọ́n rere, à ń pariwo, à ń sọ, à ń là á, à ń ṣèdánilẹ́kọ̀ọ́ ìdí tí ọmọ káàárọ̀ oòjíire ò ṣe gbúdọ̀ dúró sínú Nàìjíríà mọ́. Òun ni irú yìí tó ṣẹlẹ̀ ní Ìsẹ́yìn, èyí tí ààrẹ ìjẹta òdìjẹrin, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, tí wọ́n fi hàn nínú ìwà wọn wípé àwọn kì í ṣe ọmọ káàárọ̀ oòjíire.
Wà ń bí, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Ibi tí gómìnà bá wà tàbí president bá wà, kò sí ọba náà ó ní láti dìde fún gómìnà tàbí fún president. Ẹ dìde, ẹ jókòó.
Ẹ̀yin ọba, a wí fún yín, ẹlẹ́ẹ̀gbọ́, afọ́nfọ́nfọ́n, ẹni kò kàn yín, ó mọ̀ tí ń kàn yín bọ̀, kódà ó ti ń gbé yín ṣubú. Ẹ̀rí bẹ́ẹ̀ ṣe dẹni yẹ̀yẹ́. Ipò tí ènìyàn lè wà tó lè tó àwọn alálẹ̀ tó nílùú. Ṣùgbọ́n èmi ò ní bu ẹnu àtẹ́lu olóyè Ọbásanjọ́, torí pé ẹni tó bá mọ ìtàn Nàìjíríà, n tí a fi ń pe Nàìjíríà ní jìbìtì, ìtumọ̀ Nàìjíríà ló yé wa, ọ̀rọ̀ Nàìjíríà ló yé wa, ètò Nàìjíríà ló yé mi, ìlànà òṣèlú Nàìjíríà òun ló yé mi. Ni mo máa ń sọ fún àwọn tí wọ́n láwọn ka n tí wọ́n ń pè ní political science, ètò bí a ṣe ń ṣe ìlú, ẹ lè rí ti Nàìjíríà kà nínú ìwé, torí pé òṣèlú Nàìjíríà ò dá dúró. Àwọn tí wọ́n so Nàìjíríà pọ̀, wọ́n kó Yorùbá sínú oko ẹrú ni. Òun làbùkù ṣe ń kan àwọn ọba, ṣùgbọ́n kò tí ì bẹ̀rẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni. Harold Smith ó tú àṣírí ọ̀rọ̀ Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀jọ̀gbọ́n, professor, doctor emeritus ni ò mọ ẹni tí wọ́n ń pè ní Harold Smith. Báwo lọ̀rọ̀ Nàìjíríà ṣe fẹ́ yé yín? Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Harold Smith sọ, ìdí tí àwọn ọba tilẹ̀ káàárọ̀ òjíire fi jẹ́ ẹni yẹ̀yẹ́ nínú ìjọba ti Nàìjíríà tá à ń ṣe lọ́wọ́ lọ́wọ́. Ẹ̀yin náà wò.
He revealed what went wrong, the atrocity perpetrated in Africa by the colonialists. The Oxford University graduate has this to say about his role in Nigeria pre and after independence. "Our agenda was to completely exploit Africa. Nigeria was my duty post. When we assessed Nigeria, this is what we found in the southern region. Strength, intelligence, and determination to succeed, well-established history, complex but focused lifestyle, great hope and aspirations, law and mercy. Hope you still remember Macaulay. But it was a pity we planned our agenda to give power at all costs to the Northerners. Northerners seem to be submissive and silly of a kind. Our mission was accomplished by destroying the opposition at all fronts. The West led in the fight for the independence and was punished for asking for freedom. They will never rule Nigeria."
Ẹ gbọ́ dáadáa o.
Ṣé ẹ̀ ń gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ? Àwọn Awólọ́wọ̀ tí wọ́n jà fún òmìnira Nàìjíríà ní opposition ti ń wíwùn. Harold Smith confessed that the census results were announced before they were counted. Despite seeing vast land with no human but cattle in the north, we still gave the north 55 million instead of 32 million. And if you could recollect, census was the major reason why Kaduna Nzeogwu, Ifeajuna and others struck. I'm coming to that later.
We planned the census for them to maintain their majority vote and future power bid. He stated that the West without Lagos was the most populous in Nigeria at that time, but we ignored that. We seriously encouraged the North to go into the military. We believe that the South may attend Western education, but the future leaders will always come from the military background. Their traditional rulers were to be made influential and superhuman.
Ṣé bí gbogbo wa la rí ààrẹ àná, ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari, pé kò ní kí ọba ìlú wọn nídúró tangi, torí pé wọ́n bọ̀wọ̀ fún ọba tiwọn. Ìlànà ìjọba Nàìjíríà bọ̀wọ̀ fún ọba Fúlàní. Òun ló fi jẹ́ wípé olórí ọba Nàìjíríà lónìí, Fúlàní ni.
The Northerners were given accelerated promotions both in the military and civil services to justify their superiority over the South. Everything was to work against the others. We truncated the good plan for their future. I was very sorry for the AG. Listen to how the evil-minded Harold Smith described Awolowo Party Action Group. It was a great party too much for African standard. We plan to destroy Awolowo and Azikiwe as well. The West and the East had shown a seed of discord among them. We tricked Azikiwe into accepting to be president, having known that Balewa will be the main man with power.
Ṣó wá yẹ kí ọba kan kó ju Ọ̀ọ̀ni ìrìṣà lọ? Ṣùgbọ́n lójú ti tèmi o, èmi ò sọ àwọn tán wà ń bẹ̀ lónìí, torí pé ipò Ọ̀ọ̀ni, ipò tó yé mi dáadáa ni. Ipò ọba, ipò tó yé mi dáadáa ni. Ṣùgbọ́n mélòó nínú àwọn ọba ni wọ́n ń jọba? Ètò òṣèlú tí kò mú ìlọsíwájú wá fún ọmọ káàárọ̀ oòjíire, ètò òṣèlú tí kò mú ìdàgbàsókè wá fún ọmọ káàárọ̀ oòjíire, ju pé ká máa ré èsùn sínú ibú lọ. Àwọn Fúlàní lè ní báyìí. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nílọrin pẹ̀lú ọ̀rọ̀ Ta lọ́lọ́hun. Àwọn Ìlọrin ní bylaw èyí tó tún yàtọ̀ sí òfin tilẹ̀ Nàìjíríà, ṣùgbọ́n nílẹ̀ tí káàárọ̀ oòjíire, wọn gba ọmọ Yorùbá láàyè láti lè lo bylaw o. Orí yẹn kọ́ ni mò ń bọ̀ lénìí. Àbùkù tó kan àwọn orí adé káàárọ̀ oòjíire nísẹ̀yìn látẹnu olóyè Ọbásanjọ́ kì í ṣe ohun tójú òrírí. Ṣùgbọ́n ǹjẹ́ ọba tiẹ̀ wà nílẹ̀ káàárọ̀ oòjíire mọ́ ní òrò? Àwọn ọba, àwọn olóṣèlú. Wọ́n wàá fi fọ́nrán kan hàn yín nígbà tí ọba ń jẹ́ ọba, àwọn tí wọ́n yàn, àwọn tí ìlú yàn, àwọn tí Ifá mú tí wọ́n jẹ́ ọba ilẹ̀ káàárọ̀ oòjíire. Nínú wọn ni Aláàfin àná, ikú bàbá yèyé.
Mo bú gbogbo àwọn kọmíṣánná tó jókòó múlẹ̀ ẹ̀gọ́ Aláàfin wa sépò tó fi ń sí náà kò ní í dá fún gbogbo yín. Ẹ ń wò mí tí mo dé, ẹ dìde kẹ́ ẹ dọ̀bálẹ̀ ṣé torí sẹ́tẹ̀ gbà lọ́dọ̀ rẹ̀. Ìwọ gómìnà yìí, nígbà tèmi ti ń lọ ọkọ̀ tí mo wà ní insurance tí mo ti ń lọ ọkọ̀, ó ṣẹ̀ṣẹ̀ jáde secondary school, òun wáṣẹ́ tó ṣe 1948.
Ta ni ń jẹ́ ààrẹ níwájú ọba? Ta ni ń jẹ́ gómìnà níwájú ọba? Ṣùgbọ́n ètò òṣèlú Nàìjíríà òun ló sọ àwọn ọba dẹni yẹpẹrẹ. La ṣe ní kò pé àwa ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká padà sílé. Ọba láláṣẹ ìlú, ọba lólórí. Ìdí tán fi ti ẹ̀sìn bọ́ fún yín nìyẹn, kẹ́ lè sọ ìran yín nù, káwọn ọba yín lè di yẹ̀yẹ́, kán lè mọ gbé Bíbélì, gbé Kúránì wọnú ààfin ilẹ̀ káàárọ̀ òjíire, kẹ́ lè dẹni tí ò níyì mọ́, kẹ́ lè di, kẹ́ lè rìn ní hòhò. Torí ọba tó bá ti sọ àṣà nù, tó sọ ìṣe nù, Ó ti ta ìlú ẹ̀ sóko ẹrú, àsìkò díẹ̀ ló kù. Ẹ lè mọ gun pléènì, kẹ́ mọ gun Rolls Royce, kẹ́ mọ gun gbogbo ń tẹ́ rí ẹ̀gùn. Báwo lọ́jọ́ ọ̀la àwọn ọmọ yín ṣe fẹ́ rí nígbà táṣẹ ò sí lẹ́nu ọba mọ́? Ṣé bí gbogbo wa la gbọ́n tí Aláàfin Ọ̀yọ́ sọ yìí? Gómìnà tó ń bá wí nígbà náà lọ́hùn, òun náà wà lórí ìjókòó tí kábíyèsí ń pa nítàn. Ìyẹn ni ààrẹ ìjẹrin àbíjàrún tó jẹ́ pé bàbá náà máa ń fẹ́ kí àwọn ayé sàmọ̀ pòun wà. Àwa sì mọ ohun tó fà á tó fi fa àbùkù kan àwọn ọba Òkè Ògùn. Ọ̀rọ̀ ọlẹ̀ ni, ọ̀rọ̀ ọlẹ̀ táwọn ọba Òkè Ògùn tí wọ́n bá ààrẹ fà nígbà tó wà ní orí àléfà. Ńgbò kú ń bẹ̀ tán, àwọn ọba padà gbalẹ̀ wọn padà. Ṣe mọ̀ pé lẹ́ọ̀tà yẹn kì í ṣe pé bàbá rà á, ilẹ̀ Nàìjíríà ni, ilẹ̀ káàárọ̀ òjíire ni, tán ṣe land decree tán fi gbé fún Nàìjíríà. Yorùbá ò gbalẹ̀ wa padà. Mo ṣe ní ẹ lọ wo àpérò ọmọ Yorùbá dáadáa, ẹgẹ ẹgẹ gbogbo ẹ láti sọ síbẹ̀. Gbogbo ẹ̀yin ọba, ẹ padà mọ́ dọ̀bálẹ̀ fún chairman local government. Ó ti wà tipẹ́tipẹ́. Ẹnìkan ní kí ló dé tọ́ba kankan ò wá láyà láti sọ pé àwọn ò dìde. Bóyá ru ẹni bẹ́ẹ̀, bóyá fálóyàn. Àwọn ọba táwọn olóṣèlú fi sórí ipò tán fi tinú ara wọn gbé débẹ̀, gbogbo yín náà lẹ́ẹ̀ padà mọ nǹkan àbùkù tẹ́ ẹ padà dẹni ẹ̀sín.
Ibi tí gómìnà bá wà tàbí president bá wà, kò sí ọba náà ó ní láti dìde fún gómìnà tàbí fún president. Ẹ dìde, ẹ jókòó.
Ẹ̀yin ọba, ẹ rí, ẹ dìde, ẹ jókòó. Ẹlòmíì bóyá gbà tó wà primary school, stand up, sit down ló ti ṣe kàn yín. Àwọn bàbá ń bàbá ẹ bọ́ra o. Ẹni tó lọ́bàṣánjọ́ ìṣe Yorùbá sẹ́yìn náà rí i sọmọ Yorùbá aliwúrú wà hùn. Ṣèyí Mákindé ọ̀ọ́ni ṣubú ayé o, mọ̀rọ̀ bá fín o, mọ̀rọ̀ bá fín o, ọba ìwà ńlẹ̀ Yorùbá o, mọ̀rọ̀ bá fín o, ọba ìbẹ̀ ńlẹ̀ káàárọ̀ òjíire o. Onítàgbàjẹ́ désàlẹ̀kùn kó tó lòun yó. Ṣebí bàbá Ọbásanjọ́ náà ní dọ̀bálẹ̀ fọba yìí, ọba tó ní kán dìde fún un. Ṣebí bàbá náà ní dọ̀bálẹ̀ yìí, òun dọ̀bálẹ̀ fún kábíyèsí. Tó ṣe tí ńgbà ká Ọbásanjọ́ wọ ààfin Aláké, kí ló dé tí ò ní káláké dìde tó fìnà gbalaja? Ó ṣàwà nípò ààrẹ ńgbà náà lọ́hùn. Àbí ńgbà tí Ọ̀nìrìṣà tó dórí àléfà, gbogbo wa la rí bí tí bí bàbá Ọbásanjọ́ ti dọ̀bálẹ̀ fún Ọọ̀ni. Ó wá ní kán mọ̀ rí orí adé fín, òun ló tún kù. Mo fà ń lé àwọn alálẹ̀ káàárọ̀ òjìrè lọ́wọ́. Ṣùgbọ́n dèmi lójú o, bí rọ́bà lọ lógún ọdún, òdodo mú níjọ́ kan. Orílẹ̀-èdè Yorùbá ò dúró. Gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ tètè máa lọ bá Amẹ́ríkà, ẹ máa bá Bírítéènì, àábọ̀. Àwọn kan ti mọ̀ pé Yorùbá ti lajú, àábọ̀ àlágbára kankan o, ṣùgbọ́n yóò yà yín lẹ́nu nígbà tí òmìnira orílẹ̀-èdè Yorùbá bá dé, yóò yà gbogbo ayé lẹ́nu. Ibi tẹ́ ẹ fọkàn sí kọ́ ni ó ti wá, àmọ́ yóò dé pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Elédùmarè. Gbogbo ohun tí mo fi hàn yìí, ó ti tó ká kẹ́kọ̀ọ́. Gbogbo ohun tẹ́ ẹ wò lénìí, ó ti tó ká ẹ mọ̀ wípé ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Aburú tí ń ṣe ọmọ káàárọ̀ òjíire nínú Nàìjíríà yìí, ó dìgbà tá a bá mọ̀, tá a sì gbà lóòótọ́ àti lódodo pé aburú ni Nàìjíríà jẹ́ fún ọmọ káàárọ̀ òjíire. Á lọlé wa, Á lo agbára tí Elédùmarè fún wa, á lo ọgbọ́n orí, á sì lo ìmọ̀ wa, á sì lo gbogbo ohun àlùmọ́ọ́nì tí Elédùmarè fi jíǹkí wa, tí kò fún ẹnìkankan lórílẹ̀‐èdè ayé mọ́, tí kò sí ẹ̀dá kan tí Elédùmarè fún ní ohun tó fún wa, èyí tó fún wa nú ilẹ̀ ni, tó fún wa nú omi ni, tó fún wa lófurufú ni. Tó níbí ni àárí ètò yìí mọ́ lénìí pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Elédùmarè. Ẹ máa bá mi pín káàkiri kó dé etí ìwòran, ojú ìwòran olóyè Ọbásanjọ́. Ayé ni ò sí nítorí ìjọba dátà. Mo fẹ́ tú àwọn ọ̀rọ̀, ṣùgbọ́n ní apá kejì ètò yìí màá tú tí gbogbo ayé ó mọ̀ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ gan-an. Tó mo fi ń sí abẹ́ ìṣọ́ àti ààbò Elédùmarè títí di ìgbà míì tẹ́ ò tún ní àǹfààní àti wò mí. Igi Ọ̀pẹ lètò, ètò ní Igi Ọ̀pẹ. Ẹ máa bá mi like, ẹ máa share program mi, ẹ máa distribute ẹ̀ sí gbogbo orí social channels tó yí oníkálukú bá wà. Ire o, ó dàbọ̀, ire.